Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Olúwabùkọ́lá aya Akó, ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ènìyàn rere. Ẹ̀yin ènìyàn rere ni ẹ mọ̀ mí sí. Lórí ètò Kò Sí Mìmì lénìí, Bẹ̀tẹ́lì náà ni a sì ń sọ nípa rẹ̀. Bẹ̀tẹ́lì tí ó gbọ́mọ pọ̀n. Ọmọ tí ó gbé pọ̀n lénìí ni El Bethel. El Bethel. Èmi adé Bẹ̀tẹ́lì mi lórúkọ Jésù. Èmi adé Bẹ̀tẹ́lì mi. Ah! Níbi tóyin ti ń sàn o, níbi tí wàrà ti ń sàn. Èmi adé Bẹ̀tẹ́lì mi lórúkọ Jésù. Èmi adé Bẹ̀tẹ́lì mi. Hey. Èmi adé Bẹ̀tẹ́lì mi. Níbi tóyin ti ń sàn o, níbi tí wàrà ti ń sàn. Èmi adé Bẹ̀tẹ́lì mi. Níbi tí a ti yọ ẹ̀kọ́ Bíbélì wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni a ó ti yọ ti tèní. Níbẹ̀ la ó ti yọ àyọkà Bíbélì wa fún ti èní. Àyọkà Bíbélì wa fún ti èní. Nínú ìwé Jẹ́nẹ́sísì orí 35. Jẹ́nẹ́sísì orí 35, ẹsẹ̀ 6 sí 7. Episode 3 ní tèní. Episode kẹta ní tèní. Bẹ̀tẹ́lì, subtitle wa jẹ́ El Bethel. El Bethel. El Bethel. Ẹ jẹ́ kí n ka àyọkà Bíbélì wa ti tèní. Àyọkà Bíbélì wa ti tèní. Bẹ́ẹ̀ ni Jákọ́bù sì wá sí Lúsì tí ó wà ní Kénáánì, èyí ni ní Bẹ́tẹ́lì, òun àti gbogbo ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀. Ó sì tẹ́ pẹpẹ kan níbẹ̀. Ó sì sọ orúkọ ibẹ̀ náà ní El Bethel, nítorí pé níbẹ̀ ni Ọlọ́run ti tọ̀ ọ́ wá nígbà tí ó sá kúrò níwájú arákùnrin rẹ̀. Níbi tí Ọlọ́run ti tọ̀ ọ́ wá nígbà tí ó sá kúrò ní iwájú arákùnrin rẹ̀ Ísọ̀. Nígbà tí ó sá kúrò ní iwájú Ísọ̀. El Bethel. Ó sọ orúkọ ibẹ̀ yẹn ní El Bethel. El Bethel ní ó túmọ̀ sí pé ibi tí Ọlọ́run ti ń bá ènìyàn pàdé, ibi ìbápàdé ènìyàn, ibi tí ojú Ọlọ́run wà, ibi tí àánú Ọlọ́run wà, ibi tí ìfẹ́ Ọlọ́run wà, ibi tí ayọ̀ Ọlọ́run wà, ibi tí ògo Ọlọ́run wà, ibi tí ojú rere wà, ibi tí àánú wà, ibi tí ìfẹ́ wà, ibi tí ìṣerere wà. El Bethel níbẹ̀ yẹn. Àwọn ibì kan wà tí ó jẹ́ wípé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, kò yẹ kí ènìyàn máa dúró níbẹ̀. Kò yẹ kí ènìyàn máa dúró níbẹ̀. Gẹ́gẹ́ bí àyọkà Bíbélì tí a kà yìí, El Bethel jẹ́ ibi tí Ọlọ́run ti ń bá Jákọ́bù pàdé, ibi tí Ọlọ́run ti farahàn Jákọ́bù, ibi tí Jákọ́bù ti ní ìmísí Ọlọ́run, tó ti ní ìrírí Ọlọ́run. Bákan náà, ìwọ náà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ó ní ibi tí Ọlọ́run ti ṣètò fún ọ. Ó ní ibi tí Ọlọ́run ti ṣètò fún ọ, ibi ìbápàdé rẹ, ibi tí ojú rere Ọlọ́run wà àti àánú Ọlọ́run wà. Ẹ jẹ́ kí a wá wo tinú Bíbélì láti wò yẹn, ibi tí Ọlọ́run ti bá Jákọ́bù pàdé. Nínú ayé tá a wà yìí ńkọ́? Fún ìgbésókè àti fún oore ọ̀fẹ́ Ọlọ́run, mo ní àǹfààní láti wà ní ìlú US ní ọdún 2 àbí 3 sẹ́yìn. A bá ọkùnrin kan pàdé ńbẹ̀, àbí wọ́n sọ ìtàn ọkùnrin kan fún wa. Dókítà ní nígbà tó wà ní Nàìjíríà, tó jẹ́ wípé ó ń gba owó tí ó nítumọ̀, owó tó dára, owó tó dára, senior doctor, ó ń gbowó gidi tó nítumọ̀. Ṣùgbọ́n nítorí mo fẹ́ lọ sílùú òyìnbó, mo fẹ́ lọ sí òkè òkun o, mo fẹ́ di Amẹ́ríkánà o, mo fẹ́ di Lọ́ndọ́nà o, mo fẹ́ di kinní kan náà o. Ó lọ o. Nígbà tó dé US lọ́hùn, wọ́n ti recognize certificate tó gbé lọ́wọ́. Ó máa ṣẹ̀ṣẹ̀ lọ bẹ̀rẹ̀ afresh ni. Wọ́n recognize certificate tó gbé lọ́wọ́. Certificate tó fi ń ṣiṣẹ́ Nàìjíríà kò ṣiṣẹ́ lọ́hùn. Ó ṣẹ̀ṣẹ̀ máa tún lọ fún course ni. Ó wá di ẹni tí àwọn èèyàn ń wárí fún Nàìjíríà ń bí. Doctor tó jẹ́ pé senior doctor ni, tó lóye tó ń gbà lóṣù. Ó wá di ẹni tó wá lọ ń ṣiṣẹ́ ní supermarket, lọ máa tajà ní supermarket, lọ máa ṣe cashier. Ẹ rí pé bí ìgbà tí èèyàn bá fi ibi tí Ọlọ́run ti ń bá pàdé, ibi tí ojú rere, ibi tí àánú, ibi tí àlùbáríkà wà, tó fi bẹ̀ sílẹ̀ tó gba bòmíì lọ ni. Èmi ò sọ wípé kí ènìyàn lọ sókè òkun ò da, ó da. Ṣùgbọ́n tó o bá fẹ́ lọ sí òkè òkun, o gbọ́dọ̀ ní ohun pàtó tí o fẹ́ lọ ṣe lọ́hùn-ún. O gbọ́dọ̀ ní ohun pàtó. Ẹni tí mo sì ń sọ tó jẹ́ dókítà yìí, àgbàlagbà ni, ó ti dàgbà. Ó ti dàgbà. Ọpọlọ àgbàlagbà pẹ̀lú ohun tó tún máa lọ máa kọ́ lọ́hùn-ún. Tó bá sì jẹ́ ọmọ kékeré, ó dáa.
Lọ́dún mélòó kan sẹ́yìn náà ni a rí bàbá ẹni yẹn jẹ́ ọ̀rẹ́ sí wa, ló sọ wípé nítorí òun ò ríṣẹ́ ṣe ní Nàìjíríà, òun fẹ́ lọ sókè òkun, òun fẹ́ lọ sí London, òun fẹ́. Ẹni tó ti over 60 years, adàgbàjẹ́ra ó fù. Kí ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ ṣe ní at the age of 60 years? Kàkà tí ìwọ tó fi jẹ́ 60 years máa lọ, kí ló dé tó kúkú rán àwọn ọmọ ẹ lọ? Ó ṣẹ̀ṣẹ̀ máa lọ London, lọ máa fọ̀gbẹ́, lọ máa gbégbé arúgbó, lọ máa fẹ́ òkú, lọ máa bá arúgbó fọ ẹyín, fọ arúgbó fọ ìgbẹ́. Ah, ó kù díẹ̀ káàtó. Ẹ jẹ́ kí a mọ ibi tí Ọlọ́run ti ń bá wa pàdé, ibi ìbápàdé wa, El Bethel wa. Ó ṣe pàtàkì, ó jẹ́ ohun tó ṣe pàtàkì, ó jẹ́ ohun tó ṣe pàtàkì. Nítorí tí èèyàn bá ti lè lọ kúrò ní El Bethel ẹ̀, ah, ó ṣeé ṣe kó má rọ́wọ́ mú mọ́ o. Ẹ̀yin ẹ jẹ́ á wo ìtàn bàbá Adébóyè. Bàbá Adébóyè sọ pé nígbà tí àwọn wà ní Mushin, Mushin, àwọn sọ fún Ọlọ́run pé, "Ọlọ́run, ah, jọ̀ọ́, tí ẹ fún mi ní two bedroom flat ní Mushin, kí èmi àti ìyàwó mi ká wà ní yàrá kan, káwọn ọmọ náà wà ní yàrá kan." Ọlọ́run wá sọ fún wọn pé, "Sórí Mushin tó wà yìí o, kò ń ṣe El Bethel ẹ o. Mo sì ń mú ẹ lọ sí El Bethel ẹ. El Bethel ẹ Redemption Camp ni." Kí bàbá Adébóyè má gbọ́rọ̀ sí Ọlọ́run lẹ́nu ní ọdún náà lọ́hùn, á sì wà ní Mushin báyìí. Ṣùgbọ́n nítorí ó gbọ́rọ̀ sí Ọlọ́run lẹ́nu, ẹ wo ohun tí Ọlọ́run dánwò ní Redemption Camp. Kódà Redemption Camp míì ó ju odidi ìlú lọ, ó ju odidi ìlú lọ. Kódà á fẹ́ tó state míì gan pàápàá, á fẹ́ tó state, ó ju local government míì lọ. Ó ti fẹ́ẹ̀ tó ní kí n sọ, ó ti fẹ́ẹ̀ tó state míì. Nítorí wọ́n gbọ́rọ̀ sí Ọlọ́run lẹ́nu, wọ́n tẹ̀lé àṣẹ Ọlọ́run, wọ́n dúró ní El Bethel wọn, ibi tí Ọlọ́run ti ń bá wọn pàdé, ibi tí àánú Ọlọ́run wà, tí oore ọ̀fẹ́ Ọlọ́run wà fún wọn. Ó dáa, ẹ jẹ́ ká wá wò ó, báwo ni ènìyàn ṣe lè mọ̀ wípé, ah, El Bethel mi leléyìí o, ilẹ̀ olóyin, ilẹ̀ ọlọ́ràá leléyìí o? Àkọ́kọ́, tí o bá ti wá ojú Ọlọ́run, Ọlọ́run á fi hàn ẹ́ pé, ah, ibi tó ń lọ yẹn o, Bẹ̀tẹ́lẹ̀ ẹni yẹn, Bẹ̀tẹ́lẹ̀ ẹni yẹn, El Bethel, dúró ń bẹ̀. Ìkejì, ìrírí tí o bá ti ń rí, ibi tó o rí tó jẹ́ pé àparò kan ò ga jù kan lọ ní, tètè yá fi bẹ́ẹ̀ lẹ̀. Ó ní bàbá olówó pọ̀rọ̀kú, bàbá olówó pọ̀rọ̀kú, wòlíì ni wọ́n. Wọ́n níbi táwọn kọ́kọ́ ra church sí. Ẹ̀mí Ọlọ́run wá sọ fún wọn pé, "Oh, ṣọ́ọ̀ṣì ò lè dúró níbi tó wà yìí o, ó máa ní ìdí láti kúrò ṣọ́ọ̀ṣì kúrò ń bí o." Wọ́n ní pé owó bówó làwọn jẹ̀ ralẹ̀ yẹn, àwọn ń láti kúrò ńbẹ̀, àwọn tún lọ síbòmíì, àwọn lọ ralẹ̀ síbòmíì, àwọn tún lọ ralẹ̀ síbòmíì. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún ti lọ ra camp ńlá sí Makogi báyìí. Nítorí pé wọ́n ní ibi ìbápàdé El Bethel, ibi tí Ọlọ́run ti ń bá wọn pàdé. Gẹ́gẹ́ ni gbogbo àwọn ènìyàn náà, ibi tó o bá ń gbé, o ti gbé bẹ̀, o bímọ. Ó rántí ìgbà tí mo wà ní ọ̀dọ́ tí à ń gbé lóṣòdì. Àwọn kan wà ní àwọn ilé tá à ń gbé yẹn, bàbá yẹn, ibẹ̀ yẹn ló ti ṣe boys, ibẹ̀ ló ti bí àkọ́bí, ibẹ̀ ló bí àbígbẹ̀yìn sí. Àwọn ọmọ ẹ̀ tún ti ń lọlé ọkọ ní ilé yẹn, yàrá kan ṣoṣo sí ni o. Ó sì bímọ bíi méje, bíi mẹ́jọ nínú yàrá kan ṣoṣo. Ṣé ẹ mọ̀ wípé ó yẹ kẹ́ni yẹn kíyèsára wípé, ah, ká ti bí ìṣáná kíyèsí ògùn. Jẹ́ ń tiẹ̀ wá kan ṣe kan, yàrá kan, ọmọ mẹ́jọ, àbúrò ìyàwó tún ń gbé lọ́dọ̀ wọn, àbúrò ìyàwó tún bímọ méjì pẹ̀lú nínú yàrá kan ṣoṣo. Ah, irú ibẹ̀ ó yẹ kí irú ẹni báyẹn kó kíyèsára, kó múra gidi wípé, ah, ó yẹ kí n wá bí ìbápàdé mi. Ìrírí tó bá ń rí máa jẹ́ kó mọ̀ wípé ibi báyìí kò ń ṣe ilẹ̀ elétù, kò ń ṣe ilẹ̀ ọlọ́ràá, kò ń ṣe El Bethel leléyìí. Ìrírí tó bá ń rí, àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ ń bẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ ń bẹ̀, nígbà tó ń gbé bì kan, o lè ká ẹ wá lénìí, o lè wá jà ẹ́ ń bẹ̀ lénìí, o dúró. Lẹ́yìn oṣù mélòó kan, o lè tún padà wá, o tún sì dúró ń bẹ̀. Kí ló ń dúró ṣe ń bẹ̀? Fíbẹ̀ sílẹ̀. Bó bá ṣe jẹ́ pé wọ́n gan ló ní ilé yẹn gan, o lè tà náà, wàá tà, wàá sì wá bòmíràn lọ. Ibi tó máa gbé tó ní ní fọkànbalẹ̀, tó lè òní jẹ́ ò fọkànbalẹ̀, 419 òní jẹ́ ò fọkànbalẹ̀. Ó máa dáa kó ibẹ̀ yẹn kì í ṣe bí ìbápàdé Ọlọ́run. Tó bá jẹ́ bí ìbápàdé Ọlọ́run ni, Ọlọ́run á jẹ́ kí ibẹ̀ tù ọ́ lára, ibẹ̀ á fọkàn ẹ balẹ̀. Ibi tí ò bá ti fọkàn ẹ balẹ̀, tètè kúrò ńbẹ̀. Gbogbo surroundings, gbogbo àdúgbò ibi tó ń gbé, àwọn tẹ́jọ́ ń gbé bẹ̀, ṣé àparò kan ò ga jù kan lọ ni? Ìgbà tó wọ bẹ̀ yẹn, kí ló fi gbé, kí ló fi kẹ́rù débẹ̀? Nígbà tó fi tírélà kó ẹrù wọlé, nísìnyí báyìí gbogbo ẹrù tó fi kó wọlé, tẹlifíṣàn ti bàjẹ́, fíríìjì ti bàjẹ́, rédíò ti bàjẹ́, bẹ́ẹ̀dì gan ti já. Ó yẹ kó kíyèsára pé ó yẹ kí n wá kúnrin ẹsẹ̀ mi o. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á máa kíyèsára.
Ibi tá a bá ń gbé, ibi tá a bá wà, torí pé àwọn àdúgbò kan wà tó jẹ́ wípé àwọn agbára òun nílẹ̀ tó wà ní àdúgbò yẹn, tí ènìyàn ò bá ní agbára láti borí agbára òun nílẹ̀ yẹn, ó lè sọ ènìyàn jí kólóbó o. Àwọn àdúgbò mìíràn wà tó jẹ́ wípé a máa máa bèrè landlord, ẹ lè rí landlord, landlady lẹ máa rí. Gbogbo àwọn landlord bẹ̀ ló ti kú, wọ́n sin òkú landlord síta. Ẹ máa rí landlady tá a máa jáde, tó máa pe meeting, àwọn landlady lẹ máa bá ń bẹ̀. Irú àdúgbò ibẹ̀ yẹn tó ti mọ̀ wípé irú ìtàn báyẹn náà ṣe ń bẹ̀, ò ní dúró ń bẹ̀, wá ti tètè wàá múra sẹ́rọ̀ ara ẹ̀, wàá gba, wàá kúrò ń bẹ̀. Nítorí pé ogun jíjà kò ń ṣe nǹkan tó rọrùn. Nǹkan téèyàn lè ṣe without it, ó lè má wulẹ̀ kóra ẹ̀ sínú ogun. Wá ibòmíì tó máa tù ẹ́ lára. El Bethel, ilẹ̀ tó lẹ́tù, ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ tó lẹ́tù lójú, ilẹ̀ tó wàá ti ní ìfọ̀kànbalẹ̀, wàá láyọ̀, wàá rí ìrírí Ọlọ́run, wàá rí bẹ́ẹ̀. Àwọn èèyàn tó yí ọ ká, àwọn ènìyàn ayọ̀, inú yín á dùn. Kò ń ṣe Ọlọ́run má jẹ́ ká lọ síbi tí ibi àdúgbò búburú, àdúgbò ìkà tó jẹ́ pé oṣù kan wá ní nǹkan kan búburú kó ń ṣẹlẹ̀ níbì kan, oṣù kejì ó tún ilé kejì, oṣù kẹta ilé ibi ò ní kàn wá lórúkọ Jésù. Ibi ò ní kàn wá. Ẹ jẹ́ ká máa kíyèsára àdúgbò ibi tá a bá ń gbé. Ẹ jẹ́ ká máa ní àkíyèsára, ká máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. El Bethel, Ọlọ́run á mú wa dé El Bethel wa lórúkọ Jésù. Àdúrà àkókò àdúrà tá a máa gbà lẹ́nu, ẹ já sọ fún wọn, Olúwa, àwọn àdúgbò tí mo ti tirí bọ̀, tí ó ti mú kí ìdíwọ̀n dé bá iṣẹ́ ìyanu mi, tí ó ti fi ìdíwọ̀n sí ìgbéga mi, Olúwa yọ mí jáde ń bẹ̀. Olúwa mú mi jáde ń bẹ̀. Àwọn ibi tí mo ti gbórí mi wọ̀, àwọn àdúgbò tí mo kọ́lé sí, tí mo ralẹ̀ sí, tó ti fi ìdíwọ̀n, tó ti fi gbèdéke, àwọn àparò kan, àparò kan ò ga jù kan lọ. Hàn, Olúwa gbà mí o, Olúwa mú mi jáde ń bẹ̀. Olúwa mú mi jáde ń bẹ̀. Àwọn ilé tí mo ti gbà tó ti fi gbèdéke lé ìgbéga mi, tó ti fi gbèdéke lé iṣẹ́ ìyanu oríire mi, Olúwa yọ mí jáde ń bẹ̀. Àwọn ilé kan wà tó jẹ́ pé landlord wọ́n ti fi gbogbo ògo àwọn tenant wọ́n ti fi dájọ́. Tètè tètè múra sọ̀rọ̀ ara ẹ̀, àdúrà, gbàwẹ̀ àti àdúrà, kó kúrò ń bẹ̀, kúrò ń bẹ̀. Àwọn ilé kan wà tó jẹ́ wípé landlord bẹ̀, ògo àwọn tenant ló ń lò. Landlord ò ní ṣiṣẹ́, kò ní ṣàbọ̀, ṣùgbọ́n owó á máa wọlé fún gbogbo àwọn tenant, á ṣiṣẹ́ bí erin, wọ́n á máa jìjẹ ìlérí. Sọ fún Ọlọ́run, Olúwa gbà mí o, níbi tí mo há mọ́, ibi tí mo gbórí wọ̀ tó fi ìdíwọ̀n sí ògo mi, Olúwa gbà mí. Ọlọ́run á sì gbà ọ́ ní orúkọ Jésù. Jésù Olúwa wa, àmín. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi tí o mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere rere. Lórí ètò Kò Sí Mímì lẹ́ni nìyẹn o. Tó o bá ní ìrírí kan, àwọn tó ti là kọjá, tó o fẹ́ ká gbọ́, ká yànnàná, ká tún sọ fún àwọn ènìyàn kí àwọn èèyàn lè kẹ́kọ̀ọ́ nípa rẹ̀, private chat mi lórí 08038464250, 08038464250. Hàn, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń subscribe lórí YouTube channel wa, lórúkọ Jésù ẹ̀ ní wọ́wọ́ tì. Bẹ́ẹ̀ bá ti ń tá báyìí, á máa dún ni. Iná ò ní tán owó yín, ẹ̀ sì ní tọrọ jẹ. Nítorí tí mo gbàdúrà fún yín ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa, àmín. Nígbà tí a tún máa pàdé ní ọjọ́ mìíràn, ọjọ́ rẹ, ìpàdé wa bí oyin ni o. Ó dàbọ̀.